Borí gbogbo àwọn ọ̀tá wa lágbára Ọlọ́run. Ẹ ní kíákíá kọ́mọ́kóbó, lórí ìpàdé táwọn kábíyèsí wa fẹ́ ṣe, gbogbo àwa ọ̀dọ́ pátápátá ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, nílé lóko lẹ́yìn odi, gbogbo alápátá la against wọn. Bẹ́ẹ̀ náà ni mo kí ẹni tó jẹ́ bí èèyàn wa, ọ̀gá mi, Prophet Ayọ̀délé Ológunlolúwa. Kò ní sú yín, kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run, torí àwọn náà gbìyànjú gidigidi ní diaspora. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín. Bẹ́ẹ̀ náà ni gbogbo wa àjọ ń ṣiṣẹ́ gidigidi dẹ̀ pẹ̀lú àwọn tó jẹ́ pé àwọn excos wa, both home and diaspora. Mo kí gbogbo wa pé a kò fọmọ ènìyàn ṣe lágbára Ọlọ́run, àníṣe lásán lágbára Ọlọ́jọ́ dẹ̀ ní tiwa. Àsìkò yìí gangan gangan òun ni àsìkò iṣẹ́ tí ó dà pé gbogbo wa máa fi mọ̀ pé yes, lóòótọ́ lóòótọ́ a fẹ́ Yorùbá Nation, torí pé kò ní dáa ká nípa fẹ́ Yorùbá Nation ká wá máa sọ̀rọ̀ lásán lórí ayélujára. Àsìkò ti tó tí ó bá dàbí ẹ pé a rí pàdé tí wọ́n fẹ́ ṣe, tí a rí wípé ìpàdé yẹn máa dàbí ẹ pé ó fẹ́ kó gba ọmọ Yorùbá sóko ẹrú, ẹ̀tọ́ wa ní pé a gbọ́dọ̀ jáde lógúnlọ́gbọ̀n, kí a jáde nílé lóko lẹ́yìn odi, kí gbogbo wa condemn ẹ̀ lẹ́ẹ̀kan, ká dẹ̀ sọ pé Yorùbá Nation òun la fẹ́. Tí wọ́n bá dẹ̀ ti fún wa Yorùbá Nation, a wọlé. Torí wáì ní pé àwa Yorùbá, a máa ń pọ́n àwọn àgbà wa lé, a kì í rí àwọn àgbà wa fín. Bẹ́ẹ̀ kẹ̀ lọ́ kọ́ wa níbi, wọ́n kọ́ wa nílé ire, a dàgbà sílé ire, a ní ọgbọ́n ire. Ṣùgbọ́n tí a bá tó ìyà, tó bá súyàn, tó léyàn léyàn títí, tó bá dà pé èèyàn padà kọjú yẹ́yìn padà láti lè kọjú sẹ́ni tó léyàn yẹn, dájúdájú ó ti fi hàn wípé ó ti tán nìyẹn. So bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá ṣe rí, torí pé wọ́n ti ń sún wa kùn ògiri. Ṣé gbogbo àwọn kábíyèsí wa yìí máa sọ pé wọn ò mọ̀ wípé gbogbo àwọn obìnrin wa wọ́n ti dolóṣó? Kò tún wá ń ṣe obìnrin lásán o, àwọn ìyàwó ilé, wọ́n á fi ọkọ wọn lẹ̀, wọ́n á bọ́ síta, wọ́n á lọ máa bá ọkùnrin míì sùn. Nítorí kíni? Nítorí owó. Nítorí kíni? Nítorí ìyà. Ṣé bí gbogbo everything ṣe high tó yẹn, gbogbo economic wa ó ṣe shamble, torí pé tó bá sọ pé economic Nàìjíríà ṣì dáa, màá máa wo àwọn èèyàn kódà pé ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ń sọ, bóyá torí pé bí ò tí ì pa yín, ìyà ò tí ì jẹ yín dáadáa dáadáa bó ṣe ń jẹ àwọn kan lẹ fi ń fìbí ẹ̀mí kìíní. Kò sí ọ̀kan mọ́ Nàìjíríà báyìí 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 sọ̀rọ̀. So bá tó bá dà pé a bẹ̀rẹ̀ sí máa wọlé tira wa, ṣé gbà yẹn làwọn ìjọba máa mọ̀ pé ìyà ń jẹ àwọn èèyàn lù, èèyàn wà, ìlú ò dáa, kò sóúnjẹ, kò sómi, even àwọn ọmọ school gan, everything ó lágbára ni. Every day ni wọ́n, every term, every season ni wọ́n increase owó school fees. Ṣáwọn ni yóò mọ̀ ni? Tó bá tún wá dípẹ́ nǹkan, kábíyèsí kan wá jókòó, bóyá nítorí nǹkan tó, bóyá torí petition tá a gbé lọ sí United Kingdom, ó wá mú ẹ̀yìn kábíyèsí kan tẹ́ wá dìde pé fẹ́ lọ ṣe ìpàdé. Tó bá jẹ́ pé níṣẹ́ lẹ tó fẹ́ tún ọmọ Yorùbá tà sóko ẹrú, ayé yìí máa bàjẹ́ ni o. Wàhálà ìrandíran yín, ìrandíran yín ó máa wà nínú ìyà gidigidi. Nítorí wáì ní pé ìyà tó ń jẹ gbogbo wa ó ti pọ̀ jù, òṣì tó ń ta gbogbo wa ó ti pọ̀ jù. Ṣé torí bí á pé ìfẹ́kùfẹ́ tẹ̀yìn, ẹ fẹ́ gun private jet, ẹ fẹ́ gun Lamborghini, ẹ fẹ́ gun gbogbo oríṣiríṣi nǹkan tẹ́ fẹ́ tó ń gùn láyé yìí, ẹ wá fẹ́ ta ìran yín? This same thing náà ni àwọn bàbá wa ń gbà yẹn táwọn náà ṣe, tó wọ́n máa ta àwọn èèyàn sóko ẹrú. This same thing náà lọ́ọ́ lè náà fẹ́ ṣe. So òun ló mú pé gbogbo wa gbúdọ̀ dìde, ta gbúdọ̀ dìde, a gbúdọ̀ dìde in case tó bá dà bẹ́ẹ̀ pé nǹkan tó bá padà ṣe, tó bá dà pé níṣe náà padà tún lọ rí amalgamate wá sínú Nàìjíríà padà. Ẹ bá mò ń sọ fún gbogbo àwa ọ̀dọ́, a gbúdọ̀ jáde ní ogunlọ́gbọ̀n, a gbúdọ̀ jáde ní ogunlọ́gbọ̀n. Torí wáì ní pé wọ́n ṣe ń sọ pé àwọn bàbá, ká máa ní sùúrù fún àwọn bàbá wa, ká máa ní sódà pọ́n tí wọ́n ń fìlì bẹ́ẹ̀ pé ẹnu nìkan la ní. Tá a bá mọ̀ pé kò ń ṣẹnu la ní, àsìkò tí wá tó tí gbogbo wa máa jáde lógúnlọ́gbọ̀n. Torí wáì ní pé púpọ̀ náà àwọn èèyàn wá ṣẹ̀ máa retí ẹ tó máa ṣẹ̀ máa fún wọn lówó kó tó di pé wọ́n ṣe nǹkan. Ìsìn la ṣẹ̀ máa mọ̀ bóyá ìyà ń jẹ ọmọ Yorùbá, bí ìyà ò jẹ ọmọ Yorùbá. Tẹ bá expect káwa yìí ká bọ́ síwájú, ká ní bíyá bóyá tó bá nǹkan bá wá ṣẹlẹ̀, báwo la ṣe fẹ́ mọ̀ bíyá pé ẹni báyìí máa dúró tì wá? Ṣùgbọ́n tí gbogbo èèyàn bá jáde tán, ẹ mọ̀ pé yes, àwa gan ready. Torí wáì ní pé gbogbo àwọn kábíyèsí yìí, wọn ò fẹ́ dáadáa fún wa. Tó bá jẹ́ pé pàdé tó fẹ́ ṣe, tó bá jẹ́ pé tó fẹ́ rí amalgamate wa, ó mean pé wọn ò fẹ́ rí fún wa. Kí ló tiẹ̀ wá fa gbogbo nǹkan tẹ́ pé ó ń ṣẹlẹ̀ yìí? Ìyẹn ló yẹ ká gbọ́dọ̀ kọ́kọ́ béèrè ara lọ́wọ́ ara wa. Torí pé wọ́n ní pé téèyàn bá ti mọ ibi téèyàn ti wọ́n ní tíwájú ò bá ṣe lọ mọ́, wọ́n lẹ́yìn á ṣe padà sí. Kí ló wá fa gbogbo wájú tá à ń lọ tó fi wá sọ́nà yìí? Ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá mọ̀ wípé òfin tí à ń lò nínú Nàìjíríà, Abẹ́ àwọn Fúlàní ló wà. Àwọn Fúlàní ló ń pàṣẹ pẹ̀lú òfin yẹn. The more tó bá ti wá jẹ́ pé àwọn Fúlàní ló ń pàṣẹ pẹ̀lú òfin yẹn, tófin yẹn ò dẹ̀ wá dissolve, wọ́n ṣe máa gbé àwọn kábíyèsí wa bí wọ́n á máa gbé àwọn síbí, wọ́n máa gbé àwọn sọ̀hún. Ibi tó bá ti wọ́n kọ́ darí wọn sí, wọ́n máa darí wọn sí. Ìkan tó bá ti lè mú tí wọ́n ti ń manipulate Tinubu, definitely Tinubu kẹ́ ló manipulate àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá. Kí lẹ wá expect? So definitely wípé tí wọ́n ní táfọ́jú bá ń rìn, táwọn afọ́jú bá tún ń tẹ̀lé, gbogbo everybody máa jábọ́ sínú kòtò ni. Gbogbo wọn ń pariwo ń gbà yẹn pé Tinubu ń pariwo pé òun ló kàn ń gbà yẹn. Àwa dẹ̀ ń pariwo ń gbà yẹn pé Yorùbá Nation la fẹ́. Àwọn kan sọ fún wa pé a fẹ́ dàlú náà nísìnyí. Nígbà tó máa padà wá ṣẹlẹ̀ sí, ta ló wá kàn? Ṣé Tinubu nìkan ló ń kàn nísìnyí ni, àbí gbogbo ọmọ Yorùbá ló ń kàn? Because tá a bá ń pariwo pé a fẹ́ kí àwọn ẹni yìí kọ́ rule wa, a mọ̀ nǹkan tá à ń pariwo, torí pé a mọ̀ wípé tó bá padà débẹ̀, òfin tí wọ́n fi wọlé síbẹ̀ yẹn, kò sí bọ́ fẹ́ ṣe. Wọ́n á padà máa fi òfin yẹn fi máa ṣe wá ní jàǹbá ni. Wọ́n máa fi òfin yẹn, wọ́n á fi máa tà wá sóko ẹrú ni. Wọ́n á máa fi òfin yẹn, wọ́n á fi máa ṣe oríṣiríṣi pẹ̀lú wa. Bẹ́ẹ̀ kẹ̀ ni account àwọn fi máa kún, á máa rẹ́rìn. So à ń sọ fún gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, àsìkò tí tó tí gbogbo wa máa jáde. Ẹ má jẹ́ ká kàn máa fẹnu máa ṣe é. Tó bá sọ̀rọ̀ nípa àwọn tó sì ń jáde lọ́wọ́ yìí sì ṣàṣà ni púpọ̀ ní everybody orí social media lọ dúró sí. Ẹ bá wa béèrè sórí social media lè fẹ́ gba Yorùbá Nation. Tó bá yẹ pa ready ni, ẹ jẹ́ kí gbogbo àwọn nǹkan tí meeting yẹn fẹ́ outcome meeting ọ̀la yẹn. Lóòótọ́ àmọ́ pé wọ́n fẹ́ lo politics, ṣùgbọ́n kò sí bóyá fẹ́ rí níbi táwọn kan ti ń yọ́ gbọ́ làwọn kan ti ń yọ́ ṣe. Kò sí bóyá fẹ́ rí, àṣírí máa padà tú pẹ̀lú pàdé tó bá fẹ́ ṣe. Then there is a guy tó máa ń pè ní David Lammy, àbí kí ló pe rẹ̀? Wọ́n ní pé òun náà máa wà nínú meeting yẹn ní ọ̀la. Àwa mọ̀ tó bá yẹ pé níṣẹ́ lọ́tún fẹ́ rí ìta àwọn ọmọ Yorùbá ni, tí ọmọ Yorùbá ọ̀kan bá wá jáde lẹ́yìn ìgbà tó bá dé pọ́n ti ka nǹkan tó bá nípa lọ ṣe ń bẹ̀, tádẹ̀ wá rí òkodoro ọ̀rọ̀ wípé níṣe ni wọ́n tún rí amalgamate wa, torí à ń gbọ́ tí bàbá Ọláyọmí Kóìkì tí wọ́n ń sọ statement kan kan tó fẹ́ dá wa padà sí like bí another 50 years táwọn British fẹ́ tó tún fẹ́ padà tún lò wá. So tó bá ti wá rí bẹ́ẹ̀ yẹn, àsìkò tí tó táwọn ọmọ Yorùbá máa dìde. Ẹ jẹ́ ẹ sọ fún yín, ẹ̀ǹkan lọmọkùnrin kú, ẹnì kò sẹ́ni tó bí.
Network bàbá ló fẹ́ rebete.
Hello, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Hello, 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 hello. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi, ẹ bá mi tẹ yes. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ yes tẹ́ bá ń gbọ́ mi. Tẹ́ bá ń gbọ́ mi, ẹ bá mi tẹ yes.
A ti ń gbọ́ yín, a ti ń gbọ́ yín, a ti ń gbọ́ yín báyìí, a ti ń gbọ́ yín báyìí.
So ẹ̀ẹ̀kan lọmọkùnrin ń kú nílé ayé yìí, kò sẹ́ni tí ò ní kú. Gbogbo àwọn Ọbásanjọ́ tẹ̀ ń rí lẹ́ni tó ń lo bí 100 years yẹn, wọ́n risk ẹ̀ ni. Ẹ wo Ọbásanjọ́ nígbà tó sì wà ń Ṣàngó Òde tó wà ní army, ẹ wo bó ṣe rí. This same Ọbásanjọ́ náà ló sì ń rule títí di tí bàbá ti fẹ́ wọ bí 100 years yìí. Tí bàbá bá ń bẹ̀rù pé òun ò fẹ́ kú, kò ní wà ní position tó wà lénìí. Ṣóyè yín? Life is a risk and everybody has to risk it. Irú èmi gan bí ewa yìí, láti 2017 tí mo ti ń ṣe Yorùbá Nation till date, mo dẹ̀ ṣì ń gbójú jáde, tí mo dẹ̀ ṣì ń lọ from one place to another. Lóòótọ́, à ń ráwọn ìdojúkọ oríṣiríṣi, wọ́n ẹ̀ lè rí wa ká wá social media. Ọlọ́run máa bá wa panu ẹ̀, tá dẹ̀ máa ń borí àwọn ogun yẹn. Bọ̀ kò wá sí bóyá fẹ́ rí. Tó bá ti wá dípọ́n ti fẹ́ tà wá sóko ẹrú, ẹ jẹ́ kí gbogbo àwọn Yorùbá, especially àwọn ọ̀dọ́, táwọn kábíyèsí fẹ́ ta ògo wa dànù fáwọn olóṣèlú àtàwọn Fúlàní àtàwọn British. Torí wáì ní pé wèrè ní gbogbo everybody wọn. Torí wáì ní pé the more tó bá ti dàbí ẹni pé bá ti ń ta àwọn èèyàn tó dàbí èèyàn bí ọmọ tẹ bí, táwọn ẹni yẹn ò dẹ̀ jọ yín lójú, tẹ believe pé tọmọ tẹ̀yin bá ti ń jẹun, tẹ́yìn fúnra yín bá ti ń wà òkè, wọ́n dẹ̀ ń jà lọ́rùn, kò dẹ̀ kan ayé, ó mì ní pé wọn ò nídìí wa nìyẹn. Wọ́n dẹ̀ fẹ́ render wa useless, tó dẹ̀ ti ń render wa useless. Èmi máa ń padà sí nǹkan táwọn Ahmadu Bello máa ń sọ. Ó ní, "We prevent Nigeria as a next state for their forefather Uthman Dan Fodio." Who is Uthman Dan Fodio? Uthman Dan Fodio is a Fulani man. So ó mì ní pé wọ́n máa prevent Nigeria as a next state fún bàbá wọn Uthman Dan Fodio. Wọ́n wá believe pé àwọn tó wà ní south, tí wọ́n believe pé wọ́n kàwé, tí wọ́n gbọ́n, tí wọ́n ní agbára, wọ́n ní pé táwọn bá mú, táwọn bá lé wọn títí táwọn bá rí wọn mú, àwọn máa wá sọ di ìlò irinṣẹ́.
èlò irinṣẹ́ tó dàbí ẹ pé wọ́n á máa fi máa control àwọn èèyàn wọn, wọ́n á máa lò wọ́n against wa. Kí ló ń ṣẹlẹ̀ ńsìn? Ẹ wọ́n bọ́ kó gbogbo àwọn tó jẹ́ àwọn kábíyèsí wa, tó kó wọn ní pápá mọ́ra, tó máa pàṣẹ fún wọn pé kó dìde lórí àpèrè wọn, kí wọ́n wá bá wọn níbi tó bá wù wọ́n. Ṣó yé yín bẹ́ẹ̀? Ìmọ̀ tó bá mú Tinubu tó wọ́n pé kó organize meeting nínú Èkó, kó dín dín Ọọ̀ni of Ifẹ̀ dìde lórí àpèrè ẹ̀, kó wá bá ọba Elégùṣì, ṣé kí n ṣe disrespect nìyẹn? Tá a bá wò ó ní abẹ́ pé traditional rule now, tó bá ti wá di bó ti ń di bẹ́ẹ̀ yẹn, tí Ọọ̀ni of Ifẹ̀ ò dẹ̀ sọ pé àwọn ò lè wá, omi ìpẹ́ ti mọ̀ wípé Tinubu ni wọ́n ń lò as a willing tools against àwọn ọmọ Yorùbá, because the more tó bá ti di pé Tinubu fúnra rẹ̀ ó ti ń pàṣẹ fún gbogbo àwọn tó jẹ́ àwọn ọba Yorùbá kó dìde, bí bàbá Ọbásanjọ́ ṣe ṣe. Ẹ̀yin nípa ẹ̀ ń practice pé ọmọlúwàbí lẹ jẹ́ nílẹ̀ Yorùbá, ẹlẹ́ ń bọ̀ fún tradition. Tó bá yẹ pé lóòótọ́ lẹ̀ ń bọ̀ fún tradition yẹn, bàbá Tinubu ni, ṣó yẹ kó máa sọ fún Ọọ̀ni Ifẹ̀ kó máa wá bá òun nínú Èkó? This is the thing. The same thing goes to Ọbásanjọ́ fúnra rẹ̀. Ọbásanjọ́ á máa rún Ẹ̀gbá lẹ́nu. Bó ṣe ń rún Ẹ̀gbá lẹ́nu, á tún máa sọ fún yín pé kẹ́yìn ọba máa dìde dúró. Ẹ bá ń béèrè, sáwọn yẹn ń practice, ṣán practice àwọn tradition? So definitely pé wọ́n ń rí ọba wa fín, wọ́n dẹ̀ ń jẹ́ kó máa yé gbogbo àwọn tá a kù pé kò sí nǹkan tá a fẹ́ ṣe, pé táwọn bá ti lè control àwọn ọba wa, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Tó bá ti wá rí bẹ́ẹ̀ yẹn, èmi ń fi àsìkò yìí rọ gbogbo àwọn ọ̀dọ́ tá a wà nílé pátápátá, láti Èkó tó fi dé Kogi, tó bá dàbí ẹ pé a rí wípé nǹkan tí wọ́n fẹ́ ṣe ní ọ̀la, tó bá dàbí pé ṣe la rí pé wọ́n tó fẹ́ ta àwọn ọmọ Yorùbá sóko ẹrú, ẹ jẹ́ kí gbogbo wa jáde. Ẹni tí ò bá wá jáde nígbà yẹn, màá wá pe ẹni yẹn pé coward ni. O ò lè dúró sórí social media kó máa rant, kó máa sọ̀rọ̀, kó máa ṣe gbá bí ẹ pé ológun bí àpárá, bẹ́ẹ̀ kẹ́ ni kò sí nǹkan. So ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí gìrì, ẹ jẹ́ ká jí gìrì, kí ó má tún dàbí nǹkan tí bàbá yẹn, bàbá tó tà wá sóko ẹrú nígbà yẹn, Ọba Ládìgbòlù, nǹkan tó ṣe fún wa, 100 years tó lọ sign, 100 years ẹ ti wá lapse báyìí, ó ti due. Tó bá yẹ pé ṣe lọ́ fẹ́ ṣe é níṣe tó jẹ́ pé kò ní sí wàhálà ni, ẹ̀tọ́ wọn nípa ẹ kó pe Haúsá jókòó, kó pe Ìgbò jókòó, kó pe Yorùbá jókòó, Fúlàní ò sí lára wa, kó wá pe àwọn mẹ́ta yẹn pé báwo la yẹ fẹ́ ṣe, ṣé ká continue àbí ká má continue? Ṣùgbọ́n gbọ́gbọ́n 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 òun ni tí bàbá Tinubu fẹ́ lò láti lè tún fi re-amalgamate wa. Òun lẹ ṣe rí tó ń pariwo regional, regional, gbogbo regional tó láwọn ń pariwo. Ẹ bá ń béèrè sà, wọ́n láwọn gbé proposal regional lọ. Under constitution wo ni regional yẹn fi jáde? Regional yẹn jáde under constitution 1999 fraudulent constitution, tí gbogbo wa dẹ̀ mọ̀ wípé ó against the rule of law. Bẹ́ẹ̀ kẹ́ ní this same thing tó against the rule of law, òun ni wọ́n sì ń lò tó fi ń dájọ́ fún wa nínú Nàìjíríà. Ẹ dẹ̀ believe wípé irú constitution yẹn lè work? Kò lè work now, ó sì máa padà kó wá sábẹ́ ẹrú ni. So kò wá sí nǹkan tó bá fún yín nípa regional government, tó bá sì sit under 1999 fraudulent constitution, gbogbo yín kàn waste time ara yín ni. So there is no any jubilation. Even kó pín Ọ̀yọ́, kó pín sí times 20, tó bá sì wà bẹ́ẹ̀ 1999 fraudulent constitution, we are still wasting our time. So ó mean wípé kò sí bọ́yìí fẹ́ ṣe, àwọn náà lọ ṣe máa dominate wa. But tó bá dissolve 1999 fraudulent constitution kúrò, kó ṣe wàá gbé òfin tuntun míì dé tó dà kó máa favour ilẹ̀ Yorùbá, tó máa favour ilẹ̀ Ìgbò, tó máa favour Haúsá, ìyẹn la ṣe máa mọ̀ pé yes, wọ́n mean business. Tó bá ti wá ṣe bẹ́ẹ̀ yẹn, ó mean pé bàbá Tinubu fúnra wọn, wọ́n wà lára àwọn tó fẹ́ ta ọmọ Yorùbá sóko ẹrú. Ọbásanjọ́ wà lára àwọn tó fẹ́ ta ọmọ Yorùbá sóko ẹrú. Gbogbo àwọn tó pera wọn ní gómìnà pátápátá ní gbogbo state nílẹ̀ Yorùbá, wọ́n wà lára àwọn tó fẹ́ tà wá sóko ẹrú, torí pé wọ́n rí i pé 1999 fraudulent constitution, ọ̀dọ̀ àwọn military ló ti wáyé. Wọ́n dẹ̀ sọ ọ́ di democracy mọ́ wa lọ́wọ́ láyé Ọbásanjọ́. The more tó jẹ́ pé mo pẹ́ fẹ́ ṣe ìjọba alágbádá, ẹ̀tọ́ yín ni wípé ó yẹ kẹ́ dissolve 1999 fraudulent constitution completely. Tẹ́ bá ti wá dissolve yẹn, ẹ wá àwa bẹ̀rẹ̀ true democracy eléyìí táwa ń practice yìí láyé ìgbà tó bá tí ọba Fẹlá ṣì wà láyé. The same that constitution ọba yẹn fi sọ pé crazy demonstration, demonstration of crazy, òun lẹ ṣì ń lò till date. Báwo lẹ fẹ́ kí Nàìjíríà ṣe tò tó yẹ pé àwọn tó ò ṣiṣẹ́, àwọn ló wá ń gbádùn, nígbà tá a bá ṣiṣẹ́ láti àárọ̀ títí dalẹ́ nílẹ̀ South West, especially ilẹ̀ Yorùbá ń bí, àwa kó gbogbo owó yẹn, àwa kó lọ sí north. North ló ṣẹ̀ máa pín owó tó máa fún àwa nídọ̀ wá bí báyìí. Ta ló gbọ̀n? Ta ló gọ̀? Ta ló gọ̀?
This same constitution lè wá fẹ́ jẹ́ káwa wá lò again láti tún fi ṣe regional government. Ẹ dẹ̀ expect káwọn èèyàn kó accept? So à ń fi àsìkò yìí send a strong message sáwọn kábíyèsí wa. Tí wọn ò bá tètè ya reverse nǹkan tí wọ́n ń ṣe, wọ́n fẹ́ dógun sílẹ̀ nílẹ̀ Yorùbá. A dẹ̀ ti fi ètò ẹ̀sọ̀ pẹ̀lẹ́, a ti fi bá wọn sọ̀rọ̀. Tó bá dà pé wọ́n á jẹ́ kó máa yé wa pé ẹ kàn ń sọ tiyín ni. In fact, àwọn ọmọ ogun wà nílẹ̀ tìbà ó nílẹ̀ Yorùbá. Ọmọ ogun wà nílẹ̀ tìbà. Àwọn tó ń di àwọn ẹni lọ́wọ́ mú, àwọn ní Chief Sunday Adéyẹmọ, àwọn ní bàbá wa Emeritus Professor Banji Akíntóyè. If not, rẹ́rẹ́ àti irun nílẹ̀ Yorùbá. Pẹ̀lú àwọn náà tá à ń make sure tá à ń dá wọn dúró pé ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Àwọn èèyàn ń boil gan. Tó bá dẹ̀ jáde pẹ̀lú full force tó wà nínú wọn, even in fact, àwọn kábíyèsí ò ní dúró sáàfin. Ọlọ́run kò ń sọ̀rọ̀ tẹnu. Kábíyèsí ò ní dúró sá, wọn ò ní dúró sáàfin. Ó pè kí gbogbo wọn sá kúrò ńlùú, àti Tinubu fúnra rẹ̀ o, àti òkè Tinubu tiẹ̀ wá bí àwọn wa lọ bá Tinubu làbújá, wọ́n máa ṣe kábíyèsí wọn làbújá. Torí wáyé ní pé ibi tẹ́ ti wá dé, òun ló ba ayé wa jẹ́ dèní. Gbogbo àwọn ọkùnrin wa ti di yahoo, gbogbo àwọn obìnrin wa ti di olóṣó. Àwọn tó jẹ́ pé wọ́n tún wá kàwé tó rí pé àwọn ò fẹ́ ṣe yahoo, tó fẹ́ ṣe anything, wọ́n ti wá di wèrè sígboro. Torí wáyé ní pé ẹni tí ò lè fún yahoo ẹ̀ tó dé, táwọn ọmọ yahoo dẹ̀ ń náwó fún ẹ, bá ń béèrè kí ló máa ṣẹlẹ̀. Á wá di pé broken of home, ìlú bẹ̀rẹ̀ sí ń dàrú, everything bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀. Ìmíì kan tún rọ̀, ó sweat tó fi ra ọ̀kadà. Ẹ jẹ́ mọ̀ pé àwọn tó jẹ́ Fúlàní, wọ́n tún gbé ọ̀kadà lọ́wọ́ ẹ̀, wọ́n á tún gbé lọ sí north, wọ́n á tún gbé tuntun lé wọn lọ́wọ́, wọ́n á tún wá fi máa patrol ní gbogbo ilẹ̀ ẹ̀dọ́ tí wọ́n á mì báyìí. Àwọn olófin, àwọn agbófinró ò rí yẹn ṣe. Ṣùgbọ́n tó bá rọ́mọ Yorùbá kan tó jáde sí i, ọmọ Yorùbá yìí lọ́wọ́ máa lé káàkiri. So kí ni nǹkan tí Fúlàní fi ṣorí táwa South West ò fi ṣorí, táwa ilẹ̀ Yorùbá ò fi ṣorí? Kí ni nǹkan tí Fúlàní fi ṣorí tí ilẹ̀ Ìgbò fi ṣorí? Tó bá ti wá rí bẹ́ẹ̀ wípé ẹ fẹ́ máa dàbẹ́ pé ẹ fẹ́ máa support àwọn àjòjì lórí ilẹ̀ wa, olúkálukú máa kú ni o. Àti kábíyèsí á kú, àti Tinubu máa kú, àti gbogbo àwọn ọmọ máa kú, anybody wọ́n máa kú. Torí wáyé ni wọ́n ti sọ gbogbo wa di beast sílùú tán. Olè everywhere. O ò lè sọ bí àpò fẹ́ máa jẹun níta gan mọ́ lọ́wọ́ yìí, wọ́n á jagbà mọ́ ẹ lọ́wọ́ ni. Á bà bọ́ sípò tí wàá kówó dání. Ṣé gbogbo eléyìí làwọn kábíyèsí dẹ̀ ń rí tọ́ dẹ̀ believe pé àwọn máa tún wá lọ tà wá sóko ẹrú again? So message ta ní ká send sáwọn kábíyèsí wa rèé. Tí ẹ bá díẹ̀, òun là ń sọ yìí, tẹ́ ẹ bá díẹ̀ láti sọ bí a pé ẹ lọ tún lọ ń tọwọ́ bọ ìwé wèrè kan tí David Lammy wèrè kan wá láti odindi UK, torí bí a torí petition torí pa send, tí David Lammy wèrè kan wá tó wá dípò tó wá ó fẹ́ gbé pé ká wá sign wèrè kan. Tẹ́ ẹ bá sign ìwé, in fact, ṣé wọ́n sọ pé Yorùbá, ilẹ̀ Yorùbá ló wà peaceful jù? Wàláì, ó ló máa jẹ́, ó máa dàbí Afghanistan ní Ọlọ́run. Torí wáì ní pé àwọn ọmọ ogun wà ńlẹ̀, kò ń sọ̀rọ̀ tẹnu, wọ́n wà ńlẹ̀, wọ́n kàn sí ń wò nǹkan tó máa ṣẹlẹ̀ ni. Bẹ́ẹ̀ kẹ̀, tó bá ń ṣe ti Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ ni, ilẹ̀ Yorùbá yà ti dàrú. Torí wáì ní pé wọ́n ń pè wọ́n lóòrèkóòrè, bàbá ẹ ṣí wálẹ̀, bàbá ní ẹ ṣì ní sùúrù, bàbá ẹ ṣí wálẹ̀, bàbá ní ẹ ṣì ní sùúrù, bàbá ẹ ṣí wálẹ̀, bàbá ní kẹ́ ṣì ní sùúrù. So tó bá jẹ́ kí chief gan fúnra wọn bínú, tó lọ tọwọ́ bọ̀wé wèrè, tó bá ṣí àwọn èèyàn lẹ̀, ogun máa ṣẹlẹ̀ lẹ̀ Yorùbá. Mú kú ti sọ kọ́ má jẹ́ kógun ṣẹlẹ̀. Tógun bá ṣẹlẹ̀, wàláì, àti pásítọ̀, àtàfà, àtẹnibọdì, olúkálukú á di kíní o. Ọlọ́run kò ń sọ̀rọ̀ tẹnu, kò ń sọ̀rọ̀ tẹnu. Torí wáì ní pé wọ́n ti tì wá kan ògiri, a dẹ̀ máa yíjú padà. Kí ló dé? Ẹ wo gbogbo àwọn ọmọ wa bọ́ ṣe ń ṣe rádaràda lórí TikTok. Ìmí à máa ṣọ́yàn lẹ̀, ìmí à máa ṣídìí lẹ̀, ìmí torí bí wọ́n fẹ́ gba ₦20,000 lásán, a máa ní kó máa ṣí àyè lẹ̀. Ṣó da ni? Ṣó da bẹ́ẹ̀ yẹn ni? Ní gbogbo TikTok láyé yìí, TikTok Nàìjíríà ló wà corrupt jù. Torí wà ní pé kò síṣẹ́ ìlú náà, ibẹ̀ lolúkálukú ro ogun ọlọ́run, ogun ayé wọn pín sí. Ẹlòmíì torí gift tó máa gbà yẹn, nǹkan tó bá ní kó ṣe, ó máa ṣe. Ṣebí ìtẹ̀sẹ̀ ṣe ní lórí TikTok ni, àìmọye oríṣiríṣi everywhere ní tó yẹ pé àwa èmi fúnra mi mo ò lè sọ message tó ń wọlé sórí fóònù mi táwọn èèyàn máa ń tọrọ owó, tó dẹ̀ pé àwọn gan fúnra wọn dẹ̀ bá yẹn ń jáde káàkiri. Owó dẹ̀ ń dúró lọ́wọ́ wa, because every time à ń lọ ṣe awareness, flyer ni o, poster ni o, vest ni o, igbá o, láti make sure flag ni o, láti make sure pé Yorùbá Nation ò ní parun nílẹ̀ Yorùbá. Demand yẹn ti so pọ̀ jù. So tó bá dà pé wá ń dé bẹ́ẹ̀, táwọn kábíyèsí ò dẹ̀ mọ̀ lára pé ìyà ń jẹ àwọn ọmọ Yorùbá, tó dẹ̀ dà pé ó tún máa padà lọ máa sign wèrè, lọ máa sign lẹ́tà wèrè, Pẹ̀lú David Lammy, àbí kí ló pe rẹ̀? Ilé ò ní gba anybody o, ọ̀nà ò ní gba anybody o. Ilẹ̀ Yorùbá tó ń tò ó máa padà dàrú ni, torí wáì ní pé ibi tẹ́ sún wa dé, òun ibẹ̀ ni gbogbo wa wà yìí láyé ń pé ẹ fẹ́ dúró lórí pé àwọn Fúlàní, òfin tó gbé kalẹ̀ òun lẹ gbúdọ̀ tẹ̀lé. Wọ́n ń pa gbogbo àwọn tó jẹ́ pé àwọn alágbára. Ok, lieutenant kan ló ṣẹ̀kú láìpẹ́ yìí ní sójà, ní military man tó jẹ́ ọmọ Yorùbá tó ṣẹ̀ fi ṣe lieutenant. Ó ṣẹ̀ kú báyìí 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 nísìn. Wọ́n kọ́ cover, wọ́n cover, wọ́n cover. Tinubu sáré fẹ́ lòmíì replace ẹ̀ kíákíá in order ká láti má jẹ́ káṣírí tú. Ok, ṣé bó ṣe wá ń pa àwọn tó jẹ́ àwọn èèyàn wa yẹn, ṣé òun ló dáa ni? Wọ́n ń pa àwọn tó jẹ́ pé àwọn top top people tó yẹ kó máa ṣàǹfààní fún wọn lẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ kẹ̀ nínú ẹ̀yin kábíyèsí dẹ̀ ń dùn, ẹ̀ ń fáyé, ẹ̀ ń jayé fàmílétè tutọ́. Ẹ̀yin la máa bá ní party, ẹ̀yin la máa bá ní kí tó tẹ̀ kí gbogbo yín kàn tiẹ̀ wà nínú ilé pé kí la lè ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá yìí tó ń bàjẹ́ yìí, kí la lè ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá tó ń dàrú yìí. Ẹ̀ ríro, ìyà dẹ̀ ń jẹ àwọn èèyàn, òṣì ń bá àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn, ìyàn ń mú ìlú. So gbogbo àwọn kábíyèsí wa, a tún ń bẹ̀ yín ni, ẹ má pogun sílẹ̀ Yorùbá o, ẹ má pe ogun sílẹ̀ Yorùbá o. Ẹ má ìtorí pé Tinubu ló ń direct gbogbo yín àbóyá ó máa yọ yín lóyè. Ó pè kó yọ yín lóyè ju kó wá dàgbé wá talẹ̀ Yorùbá lọ. Tó bá wá yọ yín lóyè, kóun náà má wàá lo tẹ̀ náà yẹn tán. Tó bá ti wá lo tẹ̀ náà yẹn tán, kó wá sá kúrò ńlùú. Àfi kó má gbé nílẹ̀ Yorùbá ni. Tó bá gbé nílẹ̀ Yorùbá, gbogbo ìrandíran ẹ̀ máa parun ni. Torí wáì ní pé òṣì tẹ́ kó wá sí òun láre òun ló ń lọ yìí. Ẹ lọ wo family tó ti broke up. Nítorí kí ni? Torí kò sówó. Nítorí kí ni? Torí kò sóúnjẹ. Ìmí wọn lè meet up school àwọn ọmọ wọn mọ́, àwọn ọmọ ti withdraw ní school. Bẹ́ẹ̀ kẹ̀ làwọn wèrè lọ ń ra, wọ́n lọ ń ra private jet, wọ́n ń ra presidency ọmọ jeep, wọ́n ń ra presidency ọmọ ship, wọ́n ń ra bulletproof rádaràda. Ẹ dẹ̀ believe pé everything is well. Ìlú dẹ̀ ń bàjẹ́. Epo petrol sì is now 1,000, almost going to 1,500. Ẹ dẹ̀ ríro, ẹ̀yin ọmọ Yorùbá. Wọ́n á ní pé EFCC máa lóun máa gbowó lọ́wọ́ àwọn èèyàn. Gbogbo owó tí EFCC ń gbà látijọ́ tó ti EFCC exist, níbo lówó yẹn ń wọlé sí? Àǹfààní wo lẹ́yìn jẹ ní gbogbo community tẹ́ wà? Ṣé lè làwọn máa ṣe tí ìyà dẹ̀ ń jẹ àwọn èèyàn? So mo ń sọ fún gbogbo àwọn ọ̀dọ́ tó bá lọ sign rádaràda níbi tó ti fẹ́ ṣèpàdé lọ́la, in fact, tẹ́ bá wá jáde, tẹ́ bá ṣe ń retí pé ẹnìkan ló kọ́kọ́ gbá front, á mọ̀ pé dájúdájú ọ̀lẹ ni gbogbo wa. Kì í kọ́kọ́ tí lóòótọ́ èmi ò ń ṣọ̀lẹ o, torí èmi ń jáde, mo dẹ̀ sì ń jáde dìsín, mo dẹ̀ ń gbójú jáde tí mo hide ojú. Màá wá mọ̀ pé ọ̀lẹ ni gbogbo wa. Tá bá jáde, tá bá ṣe ń retí pé ẹnìkan ló ṣe máa fún wa lówó mọ́tò, ẹnìkan ló máa fún wa lówó gbá, ẹnìkan ló máa sponsor wa, ẹnìkan ló máa, tá bá jáde, ẹ wò ó, máa tó stage kan tó yẹ pé nígbà tó bá dé pọ́n bá ti lè sign nǹkan tó fẹ́ sign yìí tán, wọ́n á máa wọlé, wọ́n á máa gbé gbogbo yín jáde. Ṣèbẹ́ nígbà ẹ̀ ń sá ẹ̀ fẹ́ kú, wọ́n á máa pa yín mọ́nu ilé, torí pé oko ẹ̀ ni wọ́n ń ro. Because nǹkan tó ti lè mú tó jẹ́ pé odindi lieutenant tó jẹ́ pé òun ni chief of staff tó fi lè pa ọ̀gbẹ́ni yẹn, tó dẹ̀ tó sáré replace ẹlòmíì, ta ni wọn ò tún ní pa? Wọ́n ti ń pa àwọn tó jẹ́ àwọn olórí jagunjagun ilẹ̀ Yorùbá. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń pa wọ́n nígbà tó dé pé àwọn ń jẹ president láyé Buhari? So these are the things tó yẹ kí gbogbo wa understand. Ẹ jẹ́ kí gbogbo wa jí, ẹ jẹ́ ká jí, gbogbo àwọn ọmọ Yorùbá. Ìyà yìí pọ̀ jù, òṣì yìí pọ̀ jù, ìyà yìí pọ̀ jù, òṣì yìí pọ̀ jù. Gbogbo wa ló ń affect gbogbo wa. Káyọ̀rọ̀ àwa yìí sọ pé torí pa ṣì ń rí nǹkan jẹ díẹ̀díẹ̀, ká má wá jáde. But nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé kò sí bó ṣe ò ní bí ò ṣe ní kan rú àwa yìí, ó máa kàn wá. Nítorí why tó dẹ̀ máa ṣe kàn wá ni wípé tí ó bá kan èmi, á kan àwọn bóyá bí àbúrò mi àbẹ́gbọ́n mi. Tí ó bá kan àwọn àbúrò mi àbẹ́gbọ́n mi, á kan ẹni tó tún wá dàbí family sí àwọn àbúrò mi àbẹ́gbọ́n mi. So tẹ́yìn bá wá believe pé once tèmi àti ìyàwó mi bá ti ń jẹun, àbùṣebùṣe, irọ́ là ń pa o, torí ó sì ń padà bọ̀ wá kàn wá. Tó bá dẹ̀ wá padà wá kàn wá, prevention yẹn ò wá ní sí mọ́. Time yìí sìn, prevention is better than cure. Báwọn Yorùbá wa ṣe máa ń sọ, prevention is better than cure. Prevention yẹn nísìn tó bá máa padà ṣẹlẹ̀, in fact, ẹ wò ó, ẹ má jẹ́ kí ó máa dé state yẹn pé ọlọ́mọ ò ní mọmọ mọ́, aláya ò ní máya mọ́, ọlọ́kọ ò ní mọkọ mọ́, oníbàbá ò ní mọ bàbá mọ́, torí pé tó bá padà tún tà wá sóko ẹrú ìmíì, ó pè kólúkálukú kú dànù dáa ká máa gbé nínú ayé òṣì.
Ká máa gbé nínú ayé ìyà torí pé wọn ò kọ̀yà mọ́ wa. Gbogbo èèyàn sì wọ́n á ní pé ogun ìdílé ló ń ṣe ẹ́, ogun ìdílé, àáfàá, pásítọ̀, àwọn ní ogun ìdílé, ogun ìdílé ló ń. Bàbá mi ló wà níbí, bàbá mi àròlé bàbá tẹ́ntẹ̀ ló wà níbí. South Africa ló wà. Tẹ́ bá rí pé àròlé bàbá tẹ́ntẹ̀ bá dúró, ẹ mọ̀ pé ọkùnrin dúró. Ó mìíní wípé nílùú tí wọ́n ń gbé, wọ́n ń jẹ nǹkan tó dáa, wọ́n ń lo weather tó dáa, everything tó wà òkè bá wọn lára mu. Ṣùgbọ́n tẹ́ bá rí àwa tá wà nílé níbí tí ìyà ń jẹ, ẹ mọ̀ pé àyà ń jẹ lè ṣé bógun lílé ṣe ń ṣèyàn nìyẹn, àbáwọn ìṣe ọmọ Yorùbá, àbógun lílé ń affect àwọn. But the economic ta ní ó ti crash. Economy bá ti crash, gbogbo everybody lógun ìdílé wọn máa ṣe. Torí pé why nípa àwọn tó pè níjọba, àwọn tó pè níjọba, wọn ready àti treat yín right, wọn ready àti tọ́jú yín. Wọ́n ready pé àwọn ìyàwó àwọn àtàwọn ọmọ àwọn nìkan. Tó bá dẹ̀ ti rí change díẹ̀, wọ́n á gbé àwọn ọmọ wọn travel out abroad. Wọ́n ń jà lọ́run kò kan ayé. So America ẹ̀ ń sìn, òun ni the best education wà. Best education ò sí bí. Education tó wá wà bíbá ẹ̀ tó wá kó Fúlàní, àwọn lẹ fi ń ṣe vice chancellor. Kí lẹ expect? Kí lẹ expect? So à ń fi ògbélé sọ fún gbogbo àwa ọ̀dọ́, ìyà yìí tó gẹ́, ìyà yìí pọ̀ jù, òṣì yìí pọ̀ jù. Tí ìlú bá wà, tíjọba ò bá ní àǹfààní tó ń ṣe fún ìlú, ìjọba yẹn ò exist. So tẹ́nìkan bá wá sọ pé ẹ sì ní sùúrù fún Tinubu, màá ní pé ẹni yẹn ò mọ nǹkan tó ń sọ. Màá ní ẹni yẹn ò mọ nǹkan tó ń sọ. Tinubu fúnra ẹ̀ mọ̀ wípé nǹkan táwọn fẹ́ gbin ẹ̀pà lé lórí yìí, wọ́n mọ̀ pé àwọn Fúlàní ti kó gbó kulẹ̀. So ó yẹ kẹ́ mọ̀ pé ara máa ní gbogbo everybody nínú ìlú ni. Bẹ́ẹ̀ kẹ̀, báwo ni odindi ìlú ṣe máa wà, ìlú tó jẹ́ over 250 million population, kó wá jẹ́ pé orí kan péré lẹ wá gbé refinery lé lọ́wọ́, kó máa fún yín lépo? I'm talking about Dangote. Dangote sì òun nìkan the first person tó máa ní refinery ní gbogbo bẹ́ẹ̀ ní gbogbo Africa. Ó wá jẹ́ pé nínú Nàìjíríà, kí ló ṣèjọba tí ò lè create refinery fúnra wọn, kó wá jẹ́ pé wọ́n á gba Dangote gẹ́gẹ́ bí ọmọọṣẹ́, wọ́n á gba ọmọ Yorùbá gẹ́gẹ́ bí ọmọọṣẹ́, wọ́n á gba ọmọ Ìgbò gẹ́gẹ́ bí ọmọọṣẹ́? Bẹ́ẹ̀ la mọ̀ pé yes, lóòótọ́ justice wà. So ó mean pé tí o ò bá mọ̀yàn, o ò lè jẹ́ nǹkan láyé. Tí o ò bá lágbára, o ò lè jẹ́ nǹkan láyé. Ẹ wá béèrè, báwo ni ìlú bẹ́ẹ̀ ṣe fẹ́ grow? Ìlú yẹn ò lè grow. So òun la fi sọ fún yín pé Nàìjíríà ti kú pátápátá, kò dẹ̀ ní dìde. Tó bá dẹ̀ ṣe ń gbìyànjú pé àwọn fẹ́ force everybody papọ̀, bẹ́ẹ̀ ni wàhálà ṣe máa ṣẹlẹ̀, àjálù burúkú á máa ṣẹlẹ̀, torí pé ìtẹ́ kó wa ṣẹ́rú ti tó gẹ́, ìyà tẹ́ fi jẹ wá ti tó gẹ́, òṣì tẹ́ fi tó wá ó ti tó gẹ́, lórí pé ká má disrespect àwọn bàbá wa. Wọ́n máa ní ká má disrespect àwọn bàbá wa, ká má disrespect àwọn bàbá wa. Àwọn bàbá dẹ̀ ń tà wá sóko ẹrú, ẹ dẹ̀ ní ká má disrespect wọn. Bàbá tó bá ti mọ̀ pé kó má disrespect òun, kò ní ta ọmọ ẹ̀ sóko ẹrú. Á dẹ̀ máa make sure pé ó ń provide oúnjẹ tọmọ ẹ̀ máa jẹ, á máa provide fún un. So a ti send letter sí gbogbo ọba tó wà ní gbogbo South West pátápátá láti lè jẹ́ kó lè mọ intention wa, tó dẹ̀ bó ti kàn wọ́n lára wípé DHL la lò, DHL la lò tá fi send ẹ̀. A ti send ẹ̀ so that tó bá dé wá padà wá ṣẹlẹ̀, wọn ò ní sọ pé àwọn ọmọ yìí wọn fún àwọn notify àwọn. A ti kì wọ́n nílọ̀, a ti ṣe oríṣiríṣi tẹ́ pa lè ṣe, a ti send video, a ti ṣe gbogbo ẹ̀ tẹ́ pa fi lè mọ̀ pé àwọn ọ̀dọ́ ń bínú. But tó bá dípa bẹ̀rẹ̀ sí ń bínú, ẹ̀ dẹ̀ mọ̀ pé tí Yorùbá bá bínú, nǹkan ti bàjẹ́ o. Ẹni tó bá dẹ̀ máa rí kinní yẹn tún ṣe, á gbìyànjú. A dẹ̀ fẹ́ kí nǹkan bàjẹ́ nílẹ̀ Yorùbá. Tẹ́ bá ti wá fẹ́ kí nǹkan bàjẹ́ nílẹ̀ Yorùbá, à ń bẹ̀ yín, ẹ̀yin kábíyèsí wa ni o, à ń bẹ̀ yín, orí adé wa ni, a tún ń bẹ̀ yín ni, a dẹ̀ tún ń bẹ̀ yín, ẹ má jẹ́ kógun ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, torí pé ẹ lè máa fìyà jẹ ọmọ kẹ́ tún máa fi hàn pé mò ń fìyà jẹ ẹ́. Ẹ fìyà jẹ wá, ẹ dẹ̀ tún fi hàn wá pé ẹ ń fìyà jẹ wá. Gbogbo ẹ̀yin kábíyèsí yìí sì báyìí, gbogbo àwa tá wà ń lé àjámọ̀ nǹkan lójú yín. Hardly lè máa fi rí nọ́mbà kábíyèsí kan lọ́wọ́, àfi tí kábíyèsí bá mọ̀ pé ẹni náà, in fact, eléyìí náà mọ̀yàn. Irú ìlú wo nìyẹn? O ò ní access kábíyèsí ẹ, o ò ní anything tẹ́ bó fi lè sọ pé tí nǹkan bá ṣẹlẹ̀, jẹ́ sáré pé kábíyèsí mi lórí fóònù. Ṣó yẹ kí àwa ọ̀dọ́ ṣẹ̀ máa lo DHL láti fi máa send letter sọ́dọ̀ àwọn kábíyèsí? Pátá mọ́ tá a bá mú lọ síbẹ̀, wọn ò ní fẹ́ gbà lọ́wọ́ wa.
Tó dẹ̀ pé kò ń ṣòwò kékeré. In fact, mo gbé fún Prophet Ayọ̀délé Ológunlolúwa. Wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú gidigidi. Bẹ́ẹ̀ náà làwọn táwa nílé náà pẹ̀lú àwọn tó jẹ́ pàjọ́ ń ṣiṣẹ́ nílé náà. Wà láàárín àwọn ọ̀dọ́, Ọlọ́run ò ní bàjẹ́ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Nǹkan tá a dẹ̀ ń ṣe yìí, a máa ṣe láṣeyè àṣeyege ni. Ẹnikẹ́ni nínú wa ò ní ṣán. Tó bá kú díẹ̀ kan mọ́ olórí jì sí kòtò, mọ̀nàmọ́ná á yọ ni lágbára Ọlọ́run. Ẹ̀yin kábíyèsí wa tó bá wà nù yín, tẹ́ bá fẹ́ tà wá sóko ẹrú, lágbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ yín pátápátá, tẹ́ bá fẹ́ tà wá sóko ẹrú ni o, kò ń ṣe bí apá àwọn tó tà wá, àwọn tó bá tà wá sóko ẹrú, àwọn tó bá tà wá sóko ẹrú, lágbára lójú wọn báyìí, àwọn ọmọ máa parẹ́ mọ́ wọn lójú ni lágbára Ọlọ́run. Àwọn tó bá tà wá sóko ẹrú ni o, àwọn ọmọ wọn máa parẹ́ mọ́ wọn lójú lágbára Ọlọ́run, torí pé ẹ bá ní bílíọ̀n, ó máa parẹ́ lọ́gbọ́n yín lójú, torí pé tẹ bá ń rojọ́ pé ẹ máa kú níjọ́ kan, ẹ ní máa fìyà jẹ ọmọ Yorùbá, ẹ ní máa fìyà jẹ àwọn tí ò ní nǹkan, ẹ ní máa fìyà jẹ àwọn èèyàn just ẹni àgbẹ̀ torí pé ìtorí ìfẹ́kùfẹ́ yín. Ìyà yìí pọ̀ jù. Kábíyèsí ọba Ọọ̀ni of Ifẹ̀, wọ́n sọ statement kan nínú speech tó take. Wọ́n sọ wípé under wọ́n ní pillar na wọ́n ní the foundation of Nigeria is not solid and is shaking, anytime it can sink. If Ọba Ọ̀jájá can say such word wípé anytime Nigeria can sink, torí foundation ẹ̀ yẹn, it was built on a gunpowder. Tó bá pé it was built on a gunpowder, tẹ́yìn mọ̀ pé it was built on a gunpowder, pàtẹ́ anytime máa collapse, must you even stand up on your throne and go to that Lagos to go and meet some stupid set of people tó fẹ́ tà wá sóko ẹrú nítorí ìfẹ́kúfẹ̀ẹ́ wọn? Tó bá sọ̀rọ̀ nípa ẹ̀yà tó jẹ́ pé ethnics, race ní Yorùbá, à ń ṣe tó máa ń yẹ Yorùbá race ní wá. Yorùbá race ní káàkiri àgbáyé, kò sẹ́ni tí ó respect wa. Anywhere tá a bá dẹ̀ dé, a máa stand out ni. Ọlọ́run fún wa ní ọgbọ́n ni, ó fún wa ní ìmọ̀, ó fún wa ní òye. Ṣẹ́yìn kábíyèsí wa yẹn ti gbàgbé pé ordinary òkòkò lásán ni bàbá Awólọ́wọ̀ fi ṣe, ló fi tún ọ̀nà ṣe, ló fi rán yín ní free education, ló fi ṣe ọ̀nà tó dáa, ló fi ṣe everything tó yẹ kó dáa. First radio tó ń gbọ́ nígbàdàn, bàbá Awólọ́wọ̀ ló ṣe, owó kòkó ló fi ṣe. The tallest building, owó kòkó ló fi ṣe. Kò sí nǹkan bí ọ̀rọ̀ epo nígbà yẹn náà. Àwọn eléyìí dẹ̀ ń ṣe nǹkan. Kí ló ṣe ẹ̀yin kábíyèsí tẹ́ lè jọ foríkorí, kẹ́yìn náà ṣe the same thing, kẹ́ ju gbogbo owó kúdọ̀ ìwèrè wọn lẹ̀, gbogbo àwọn allocation táwọn kábíyèsí yẹn, táwọn gómìnà ń gbélé yín lọ́wọ́, ẹ gbàgbé wọn. Pàtẹ́pẹ́ ti ná kọjá àyè ara yín, expensive and live luxury life. Kí lẹ wá expect? Kí lẹ expect nígbà tí ẹ bá yẹ pé cut your coat according to your size? Tó bá ti ní ilé kan, tó ní mọ́tò kan, ó ti tó.
Bàbá wo mayor, wọ́n fẹ́ ẹjọ́, èèyàn kan fẹ́ dá sétò, ẹja fún wọn láàyè sà.
Yes, sir.
Bóyá wọ́n ní ìbéèrè, ẹjọ́ sà, ẹjọ́ dádì mi, ẹja sáré gba ìbéèrè, ẹja sáré gba dáhùn sí ìyẹn.
All right.
Bàbá, ẹ gbóhùn sókè, gbogbo àgbáyé ló ń gbọ́ yín o, ẹ gbóhùn sókè o.
Mo kí yín o, ẹ káalẹ́, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣeun, dádì mi.
Bàbá wọn mẹ́yọ̀, mo kí yín, ẹ káalẹ́, ẹ kú iṣẹ́ o.
Ṣeun.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Alẹ́ sà, ẹ ṣe.
Agbára gbogbo ẹ̀yin ipá yín àtagbára yín ò ní pin.
Àmín.
So ṣé rí, mo ní ìbéèrè kan kí n tó sọ̀rọ̀ tí fẹ́ sọ. Ẹ jọ̀ọ́, ṣé Ọlọ́run nífẹ̀ẹ́ sí Nàìjíríà?
Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí o, òun náà ni gbogbo ẹ̀ ṣe ń dàrú o.
Ọlọ́run ní àwọn British ló create Nigeria, kò ń ṣe Ọlọ́run, kò ń ṣàtọwọ́dá Ọlọ́run. British ló create ẹ̀, àwọn òyìnbó ni, àwọn òyìnbó wèrè.
Ṣé rí àwọn èèyàn wa, wọn ò fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Àwọn èèyàn wọn ò fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ tó ń fẹ́ gbọ́ ni wípé Ọlọ́run kọ́ ló create Nàìjíríà. Nigeria was created by a group of people. Ṣó yé yín? So ìlú yẹn dẹ̀ ti ṣe mọ̀, tí ẹ bá kan ṣíà, tó bá pẹ́ tẹ́ tí fi ṣíà ẹ̀ jókòó, á máa mì. Ẹ̀ tún pàṣẹ ẹ̀, ẹ̀ tún gbé dúró. Tó bá pẹ́, gbogbo nǹkan tẹ́ fi gbé dúró yẹn, tí agbára nǹkan yẹn ò bá gbé mọ́, Kí ló máa ṣe? Ó máa wó lulẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ṣó yé yín? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Nàìjíríà ṣe rí. Sódà tí ó kù díẹ̀, ó kù bíntín, gbogbo ètò kù sí kò tó ojú 10 meter mọ́, Nàìjíríà máa wó.
Amen.
Eléyìí bàbá àròlé ṣe ní eléyìí ó ń sọ̀rọ̀ pé bóyá àmì ẹni tó bá ní ọpọlọ, tó ní ojú, á mọ̀ pé Nàìjíríà máa wó very soon.
Gbára Elédùmarè.
Tó yẹ ní ẹ tìbí kan wò ó ni pé látìgbà tí bàbá Tinubu ti débẹ̀, aṣẹ́wó ni bàbá Tinubu pa tó múlẹ̀?
Yes, sir. Kò sí.
Ìyẹn ló máa fi mọ̀ wípé àwọn Fúlàní ló ní Nàìjíríà. Wọ́n bá fẹ́ ṣe nǹkan kan, wọ́n máa fún ní wọ́n ní pé ọ̀gbẹ́ni, jẹ́ kórìí ẹ pé ṣóyè yín. So irú nǹkan yẹn ló ṣẹlẹ̀ ní ayé Buhari, nígbà tí Buhari ò sí nílé, tí bàbá wa Ọ̀ṣínbàjò take over, tó pàṣẹ, ó ní ẹsẹ̀ kan tó bàbá yẹn pàǹgbà yẹn, ẹsẹ̀kẹsẹ̀ tó sáré gbọ́n yọ.
Ó lágbára, ó lágbára.
So ìyẹn sì lè máa fi mọ̀ wípé ìlú yìí ò ń ṣèlú, but àwọn èèyàn tó wà ń bẹ̀, wọn ò fẹ́ gbọ́. Mostly àwọn èèyàn tó wà ní
Hello sir, ṣé ń gbọ́ mi?
Wọn ò fẹ́ gbọ́.
Ṣé ń gbọ́ mi?
Ẹlòmíì ò tiẹ̀ fẹ́ kẹ, kò tiẹ̀ fẹ́ gbọ́ pé ẹ sọ̀rọ̀ Nàìjíríà rárá.
Hello?
Ẹ bá lè mẹ́nu bà ọ̀rọ̀ Nàìjíríà báyìí, ẹ ti dọ̀tá ebi kẹ ebi lè ti fẹ́ ba ayé ẹ̀jẹ̀ nílé.
Ó ga o.
Ebi lè ti fẹ́ ba ayé ẹ̀jẹ̀ àwọn táwọn lókè òkun bí báyìí.
Hello, Prophet. Ah, hello.
Wọ́n máa fi yọ àwọn
Àròlé bàbá tẹ̀tẹ̀.
Nígbà tí ò sówó, wọ́n máa jẹun, wọ́n á béèrè owó, lágbájá béèrè, tàmẹ̀dù á béèrè. Ẹgbẹ́ tá a bá dá dúró, ṣé wọn ò ní jẹun ni? Ṣé wọn ò ní gbádùn ara wọn? Ó kìí sìn, ẹ tún wo nǹkan táwọn ọba fẹ́ lọ ṣe. Ṣé ní gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá kọ́ ló ní òpin o? Àwọn kan wà nínú àwọn ọba yẹn tó yẹ pé wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, wọ́n mọ òótọ́, ṣùgbọ́n wọn ò lè sọ̀rọ̀ síta. Ṣóyè yín?
Yeah.
But èmi ń sọ ní alẹ́ yìí wípé èmi náà tí mo wà ń bì, ọmọ ọba ìgbà kan làwa náà. Ṣóyè yín? Mò ń sọ ní alẹ́ yìí pé ọba tí ó bá ní ní mind wípé òun fẹ́ lọ ta ọmọ Yorùbá padà sóko ẹrú, ṣóyè yín, tó bá pọ̀ la tó máa lọ ọdún.